Lose it all, will you still be there for me? If I no get money, oh, will you still be loving me? If you knew my weakness, will you stand by me?
My name is Nafisat Mosunmola Ajibike Olori Adedayo Ridwanullah.
My name is Amzat Adedayo Ridwanullah. Today is my wedding day, in which I'm getting married to my beloved wife to be, Kolapo Nafisat Titilope Ajoke, who I fondly call Mosunmola Miowo.
It's my love, my life, my everything, my husband, my heartbeat, my sunshine.
Well, the journey all began 6 years ago when I met this girl. I never met her. I met her in Ilorin. We had a conversation and one thing led to the other. We are here today. Alhamdulillah, we are here.
And ride with me till the sun goes down.
Baby, when you go, I can be your fire. My love now forever, no go be retire. If I call your name, baby, will you answer? Mo fẹ́ bímọ méjì, will you be the father? Promise me you grow with me. Promise me you grow with me. And ride with me till the sun goes down, yeah.
Tó kọ́kọ́ wá sí mi lọ́kàn ní ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ pàdé rẹ̀ náà ni pé ọmọbìnrin arẹwà yìí náà ni mo fẹ́ mú ṣe aya. A sì dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe bẹ́ẹ̀, a dúpẹ́.
Láti ọkàn mi ó kó jẹ́ bí ọkọ ti tèmi, kó jẹ́ tèmi ni.
Nǹkan tó ń ṣe fọ́nímù náà ní plan wa fọ́nímù ni kọ́lọ́n dẹ̀ bá wa fi àlùbáríkà sí. Ẹ ṣeun, a dúpẹ́.